Aláròye máa wí o.
Ìjàmbá iná fọ̀pọ̀ ẹ̀mí èèyàn ṣòfò nípínlẹ̀ Yobe. Iná burúkú lójú àwọn èrò 12 kan tó wà nínú mọ́tò akérò Sharon tí nọ́mbà ẹ̀ jẹ́ BAU 124 YF gbúrúgbúrú nínú ìjàmbá mọ́tò kan tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́, ọjọ́ 3 oṣù kejìlá ọdún yìí, lójú ọ̀nà márosẹ̀ Baimari sí Geidam nílùú Sẹ̀lúrí nípínlẹ̀ Yobe. Aláròye gbọ́ pé ṣe ni tírélà Howo truck kan lọ́ọ́ kọlu mọ́tò akérò náà tí mọ́tò ọ̀hún sì gbaná lójú ẹsẹ̀. Àwọn èrò 12 ni wọ́n jóná deérú nínú ìjàmbá náà. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú títì, Federal Road Safety Corps, ẹ̀ka tìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Livinus Yilzum, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kejìlá ọdún yìí, sọ pé ìwádìí táwọn ṣe nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún fi hàn pé bí tírélà náà ṣe dábùú ojú ọ̀nà àti eré àsápajúdé tí dẹ́rẹ́bà ọkọ̀ akérò náà ń sábọ̀ ló ṣokùnfà ìjàmbá ọ̀hún, èyí tó mú kí mọ́tò náà gbaná lójú ẹsẹ̀. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti ṣàlàyé báyìí pé ní nǹkan bíi aago 10 àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù yìí ní jàǹbá mọ́tò kan wáyé lágbègbè Baimari sí Gendam nílùú Sẹ̀lúrí nípínlẹ̀ Yobe. Tírélà ló kọlu mọ́tò akérò náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní mọ́tò akérò náà gbaná táwọn èrò 12 sì kú. Ọ̀gá àgbà àjọ náà wá rọ àwọn aráàlú, pàápàá jùlọ àwọn dẹ́rẹ́bà ọkọ̀ akérò àti tírélà, pé kí wọ́n máa ṣe sùúrù, pàápàá lásìkò yìí tí ọdún ń súnmọ́lé. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.